أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àlékún kẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá aṣíwájú wa, olùṣìpẹ̀ wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam, àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sọ̀hábà, àti gbogbo àwọn olùtẹ̀lé súnnà rẹ̀ títí di ọjọ́ kan. Ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an Karim, Suratu Ra'd, a tẹ̀síwájú nínú ayẹ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ó ní kul man rabbus samawati wal ardi qulillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل من رب السماوات والأرض قل الله. قل أفاتخذتم من دونه أولياء لا يملكون لأنفسهم نفعا ولا ضرا. قل هل يستوي الأعمى والبصير أم هل تستوي الظلمات والنور أم جعلوا لله شركاء خلقوا كخلقه فتشابه الخلق عليهم. قل الله خالق كل شيء وهو الواحد القهار.
Lára jẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní ìrẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, qul li ha'ula'il mushrikin, sọ fáwọn ẹlẹ́bọ wọ̀nyẹn, man rabbu samawati wal ard, ta ni Olúwa àwọn sánmà àtilẹ̀, bí ma'ana man khaliqu samawati wal ard, ta lẹ́ni tó ṣẹ̀dá àwọn sánmà yìí àtilẹ̀, wa mudabbiru amrihima, ta sì ní olùdarí àlámọ̀rí gbogbo tí ń ṣẹlẹ̀ ní sánmà àtilẹ̀. Kulillah, wọn ò lésì míì tí wọ́n fún ọ. Tí ẹ bá ti á dákẹ́ bá náà, sọ fún wa pé Allah, Ọlọ́run ọba, ó nìkan ni. Qul lahum taqri'an wa tabkitan, Allahu khaliquhuma. Ọlọ́run ọba ló ṣẹ̀dá méjèèjì, àti sánmà àtilẹ̀, Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Kul, sọ fún wa, afatakhastum min dunihi awliya, sọ àṣì àbójúmú ẹ à mú nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba yìí ní aláfaratì, ní aláfẹ̀yìntì, ní agbọ̀rànà lórí àlàámàrí yín, kẹ́ẹ̀sì máa jọ́sìn fún nǹkan bẹ́ẹ̀. Ní tó ṣe pé la yamlikuna li anfusihim, àwọn nǹkan wọ̀nyẹn wọn ò kápá nǹkankan lórí ara wọn, naf'an, ní nǹkan àǹfààní, wọn ò lè ṣera wọn láǹfààní, wala darran, wọn ò dẹ̀ lè pa ẹnikẹ́ni lá. Àwọn nǹkan tẹ́ kó kalẹ̀ wújáwújá tẹ́ ń wárí fún wọ̀nyẹn, àwọn òòṣà burúkú tẹ́ ń bọ wọ̀nyẹn, Wọn ò lè ṣe yín láǹfààní, wọn ò lè sára wọn gan láǹfààní lákọ̀ọ́kọ́ náà ká tó pẹ́yìn tẹ́ ń bọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni wọn ò lè fi níra kankan ní kankan. Kullahum ilzaman li iqamati al-hujja alayhim aja'altum lillahi shuraka. Ẹ àmọ́ nǹkan míì lórogún pẹ̀lú Ọlọ́run, kẹ́ẹ̀fì kéjì Ọlọ́run, wà àbàtùmọ́hùn, kẹ́ máa sin àwọn nǹkan wọ̀nyẹn min dunihi lẹ́yìn Ọlọ́run, sọ àgbójú bẹ́ẹ̀. Wa hum la yaqdiruna ala naf'i anfusihim, àwọn nǹkan tó ṣe pé wọn ò kápá pé wọ́n ṣera wọn láǹfààní. Wala ala daf'i durri anha, wọn ò dẹ̀ lágbára láti taari ìpalára kan. Fa kayfa yastati'unahu li ghayrihim, báwo ló ti á ti àwá rọrùn kí wọ́n wà lágbára ìyẹn lórí ẹlòmíì, ní tí wọ́n lè sí fúnra wọn sí lè sí fẹ́lòmíì ni. Kúl bí á léèrè rẹ̀ Ànábì Muhammad, hal yastawi al-a'ma wal-basir, sí afọ́jú àtẹni tí ń rìnà wọn àdọ́gba bí? Am hal tastawi zulumatu wan nur, ǹjẹ́ òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn àdọ́gba, wọn ṣe déédé bí? Hadha tamthilun lidalalihim fi ibadati ghayrillah. Eléyìí àpèjúwe ni nípa ànà àwọn ẹlẹ́bọ tí wọ́n ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wal muradu bil a'ma al-kafir. Ìtumọ̀ àpèjúwe yìí ni pé ǹjẹ́ afọ́jú, ìyẹn àpèjúwe tọ́lọ̀ ní afọ́jú àtẹni tí ń rìnà wọn àdọ́gba bí, ǹjẹ́ wọn a ṣe déédé? Ó ní pé al-kafiru òun láfọ́jú, walbasiru ẹni ó dẹ̀ rìnà òun náà ni al-mu'min, òní mọ́mìnì. Wàbí zulumat, òkun tọ́lọ̀ mú wá lápẹẹrẹ pé ǹjẹ́ òkun àtìmọ́lẹ̀ wọn àdọ́gba bí? Òkun yẹn ad-dalal, òun ni ànù, an-nur òun sì ni ìmọ̀nà, al-hadi, al-huda. Ay kama la yastawi al-a'ma wal-basir, gẹ́lẹ́ bó sì já sí wípé afọ́jú kò dọ́gba pẹ̀lú ẹni tí ń rìnà. Wa kama la tastawi adh-dhulumatu wan-nur, tó sì já sí wípé òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò dọ́gba. Kadhalika la yastawi al-mu'min alladhi yabsuru diya al-haqq wal-mushrik alladhi ama an ru'yati dhalika ad-diya. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórí pé wọn ò dọ́gba o, mùmínì èyí tó ṣe wípé ó rí na rí ìmọ́lẹ̀ òdodo, ó rí na rí kíni ìmọ́lẹ̀ òdodo, wọn ò dọ́gba pẹ̀lú ẹlẹ́bọ èyí tó ṣe pé òun fọ́jú kò rí ìmọ́lẹ̀ yẹn. Falfariqu bayna al-haqqi wal-batil wadih, wuduhu fariq bayna al-'ama wal-basir. Òǹpíyà tí ń bẹ láàrin òdodo àti irọ́ ní tó fojú hàn ní ìfojúhàn òǹpíyà tí ń bẹ láàrin afọ́jú àtẹni tí ń rìnà. Wal-fariqu bayna al-imani wad-dalal zahiru zuhuru al-fariq bayna an-nuri wad-dhalal. Bẹ́ẹ̀ náà lòǹpíyà tí ń bẹ láàrin ìgbàgbọ́ òdodo àti ànù ní tó fojú hàn gbangba ní ìfojúhàn òǹpíyà tí ń bẹ láàrin ìmọ́lẹ̀ àtòkùn. Ọlọ́mọdé àsókù. Ọlọ́ni am ja'alu lillahi shuraka khalaqu ka khalqihi fatashabaha al-khalqu alayhim. Àbí àwọn nǹkan tí a mú tí a fi kéjì Ọlọ́run, tí a fi sorogún pẹ̀lú Ọlọ́run bàbá yìí, àbí a máa wọn nǹkan kankan ní tí a fi sorogún pẹ̀lú Ọlọ́run lọ́dọ̀ wọn nínú ìgbàgbọ́ wọn àbí nínú làákàyè amúkúmẹ́kọ̀ọ́ wọn, tí a wà wò pé àwọn táwọn wárí fún tí a fi sorogún pẹ̀lú Ọlọ́run bàbá yìí, khalaqu ka khalqihi, àwọn náà sí àwọn ẹ̀dá kan gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run bá dá. Fatashabaha al-khalqu àdáwọn àràwọ̀ ó fi á sọ̀sọ̀ sójú sámà, oní pé kílẹ̀ ọmá, oní jẹ́ kílẹ̀ oṣù, oní ń pani, oní ń jíni. Ọ̀dà àwọn òòṣà burúkú wọ̀nyí kí làwọn dá? Àbí ẹ lérò páwọn náà ṣẹ̀dá kan ni tó wá já sí pé àwọn ẹ̀dá wá dàrú mára wọn, wọn ò lè ṣe àfàyọ Pé eléyìí làwọn ẹ̀dá tọ́lọ̀, eléyìí làwọn táwọn òòṣà dá, tó wá dàrú máa lójú, àbúwá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Kò sì rí bẹ́ẹ̀. Ayé àmì ittakhadha haula'i mushrikuna aliha, àbáwọn ẹlẹ́bọ wọ̀nyí tí a máa mọ̀ òòṣà tí a ń jọ́sìn fún, khalaqu makhluqatin, ǹjẹ́ àwọn òòṣà wọ̀nyẹn, ǹjẹ́ àwọn àṣà àwọn ẹ̀dá ẹ̀dá kan, kallati khalaqaha Allahu, gẹ́lẹ́gẹ́lẹ́ bí àwọn tọ́lọ̀ wọn bá dá, faltabis amru alayhim, tó wá já sí pé alámọ̀rí wá dàrú máa lójú, ó dàrú máa wọn lójú. Fala yadruna khalqallah min khalqi alihatihim, wọn wá dá ẹ̀dá tọ́lọ̀ wọn bá dá mọ́ yàtọ̀ sí ẹ̀dá tí àwọn òòṣà wọn tí a dá. Ìjọ arí bẹ́ẹ̀ bí? Láà, kò rí bẹ́ẹ̀. Kúl, ọlọ́nẹ́rẹ̀ Ànábì Muhammad sọ fún wa, kúlillahu khaliqu kulli shay, Ọlọ́run ọba ló ṣẹ̀dá gbogbo nǹkan pátápátá. Ay Allahu khaliqul jami' ashiya la khaliqu ghayru, kò sí ẹnìkan tí ń ṣẹ̀dá míì lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run ló dá gbogbo nǹkan. Wa huwa al-munfarid bil uluhiyya wa rububiyyah, Ọlọ́run ọba náà ló dá wà lórí ẹni tí ó lẹ́tọ̀ọ́ ká máa sìn. Òun nìkan náà sì ni ọba olùtọ́jú tí ń tọ́jú ohun gbogbo tó dá. Al-ghalibu li kulli shay, ọba tó borí ohun gbogbo. Wa jami'u ashiya tahta qudratihi wa qahrihi, gbogbo tọ́lọ̀ ń sì dá wọ́n bẹ lábẹ́ agbára àti ògo tọ́lọ́run ọba ni. Wa huwa al-wahidul qahhar, Ọlọ́run ọba náà ní ọ̀kan ṣoṣo ọba olùborí, jalla wa ala. Na'am.
أنزل من السماء ماء فسالت أودية بقدرها، فسالت أودية بقدرها فاحتمل السيل زبدا رابيا. ومما يوقدون عليه في النار ابتغاء حلية أو متاع زبد مثله. كذلك يضرب الله الحق والباطل، فأما الزبد فيذهب جفاء، وأما ما ينفع الناس فيمكث في الأرض. كذلك يضرب الله الأمثال.
Tayyib. Anzala minas samai ma'a, ay anzala ta'ala minas samai mataran. Ọlọ́run ọba náà ni ọba tó sọ òjò kalẹ̀ láti sánmà. Òjò yìí wá rọ̀, fasalat awdiyatun bi qadariha, àwọn ojú odò wọ́n wá bẹ̀rẹ̀ sí sàn lódì wọn wọn. Fàtàmàlà ay fajarrat miya al-awdiya bi miqdari si'atiha kullan bi asabi, ọ̀kọ̀ọ̀kan ojú odò yóò máa sàn lọ lódì wọn àti ẹ̀ náà ni bójò bá ti rọ̀. Falkabiru bí miqdari kibarihi, èyí tó bá tóbi lódì wọn tí tóbi ẹ̀ ní bẹ́ẹ̀ làgbà wọn sì máa wọ́. Bójò díẹ̀ náà lọ bá sírọ̀ níwọ̀n àbá lódì wọn bẹ́ẹ̀ o náà lójú odò wọ́n gbà máa sàn níwọ̀n àbá. Fàtàmìlù sẹ́lù dábàdà rọ́bìà, bẹ́ẹ̀ ni àgbàrá ó wá bẹ̀rẹ̀ sí gbé ìfòòfó, ó ń gbé lọ sáàmà fòòfó náà. Ó làwọn àdọ̀tí bí tákàdá, bí ọ̀rá, ajẹ́kù eégún náà. Bójò bá rọ̀ bá gbà bá ń wọ́ lọ, ẹrù onímàrù ìdọ̀tí tó wà lórí omi tí ń wọ́ lọ ní òlà ń pè ní fòfó. Ẹ̀rì tí ó hó tí ó dàbí ọṣẹ báyìí tí ó máa rú, torí pé àgbá tí ń sàn níbòmí yóò rọwọ́ lulẹ̀, yóò tún máa wọ́ lọ, yóò tún yí tí ń ṣe gbùrùrù ní yóò wá sí fòfó lórí, yóò sì kú dọ̀tí, yóò máa kú lọ. Hamala sayil Alladhi hadatha min al-amtari zabadan 'aliya, ó làwọn àfòyé tó ga fawqahu lókè omi ni. Wa huwa ma yahmiluhu sayl min gutha, ó náà làwọn oríṣiríṣi ìdọ̀tí èyí tí àgbàrá tí máa gbé rí kọjá lọ. Hádà mathalun, àpèjúwe darabahu Allahu lil haqqi wal batil. Ọlọ́run má pèjúwe wá ní láàrin òdodo àti irọ́, wal imanu wal kufr, àti ìgbàgbọ́ òdodo sọ́lọ́run àti àìgbàgbọ́ tá a mọ̀ sí kúfúrò. Famathalul haqqi fi thibati, a rí pé òdodo máa rinlẹ̀ ń tiẹ̀, wal batilu irọ́ sì ní yọ́ padà lójúdé ni. A rí pé Kùránì ní wa qul jaa al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Masalul ma alladhi anzalahu Allahu minas samai ila al-ard, àpèjúwe omi ètò Ọlọ́run bá sọ̀kalẹ̀ láti sánmà wá sórí ilẹ̀, fàtàmàlà sẹ́lù zabadan àlìyà, a wà rí pé àgbàrá òun ó ru ẹrù ìdọ̀tí, àwọn nǹkan tí ó láǹfààní yóò máa rú lọ tí ẹ̀. Fàlàákù wal-ma albaqi alladhi yamkuthu fil ard, ní tí ń jódodo wọn náà ní omi èyí tó rinlẹ̀ sínú ilẹ̀ tílẹ̀ fà mú tó ti yé. Wàdábàdù alladhi la yuntafa'u bihi, àmá àwọn àfòfò ní tí ó láǹfààní kankan, wal batil, onírọ́, ó ní bàjẹ́. Wa hadha halu mithla al-haqqi wal batil. Wal mathal al-akhar qawluhu ta'ala, Ọlọ́run ọba àlékè ọlá ní wà mimma yuqiduna alayhi fin-nar, bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tá ń yọ nínú náà tẹ́ bá dé àgbẹ̀dẹ, nàám, níbi tí a ti ń fínà ẹwìrì tí a fẹ́ yọ, wọ́n fẹ́ mú ìtọ́ mákù lára ìtí ọ̀má, wọ́n kẹrin bọná, wọ́n fínà. Tí a bá fínà ẹwìrì ẹ̀rí tí yọ pàá, tí a bá ti wá fà jáde, wọ́n máa gbá irin gbáun gbáun gbáun, tí a bá ń gbẹ́ máa ráwọn kankan tí ó máa fọ́ndà. Àwọn eléyìí òwúlò wọn láǹfààní kankan. Bẹ́ẹ̀ náà ni èyí tí wọ́n bá sì yọ táà fi rí góòlù àbí fàdákà táà fi rí fàyọ nínú rẹ̀. Gbogbo ẹni ó bá dé àgbẹ̀dẹ tí è ṣe tògún tìdí ògún, àgbẹ̀dẹ títí àwọn oníyẹrí etí, àwọn àhà ìbónú náà goldsmith, àwọn tó ṣe pé báwọn náà tí a bá ti fínà ẹ̀rí wó gbé kankan náà ni wọ́n wà dà wọn ní tí wọ́n dà sí ọláwọn tí a fi yọ àwọn góòlù ní, a rí pé yóò sì mú ìfòòfò tẹ́lẹ̀yìn náà yóò mú jáde. Ìgbà náà ni wọ́n wà mú àwọn oríṣiríṣi nǹkan ọ̀ṣọ́ ní ìlọ́lọ́ ní wà mímọ̀ yóò kí dúnà alẹ́ ìfìnà ibtiga hilyatin, tẹ́ ń wá àwọn nǹkan ọ̀ṣọ́, àwọn mata'in, àbáwọn nǹkan ìgbádùn, zabadun mithluhu, àwọn àfòfó bí irú títí èyí tágbàárù náà ń bẹ lára eléyìn náà. Bí wọn ò bá yọ lórí iná, ìdọ̀tí wọn ní kú, wọn ò sì ní rí èyí tó mà ní kí wọ́n mú jáde. Kadhalika yadribu Allahu al-amthal, gẹ́lẹ́ báyìí lọ́lọ́run bá ń fi àpèjúwe lélẹ̀ o, al-haqqa wal-batila, lórí ìtí ń jẹ́ òdodo àti irọ́. Ay mithla al-mathalayni as-sabiqayni yubayyinu Allahu al-amthal lil-haqqi wal-batil. Àpèjúwe àwọn àpèjúwe méjèèjì tá a sọ yìí, èyí tó rí kọjá ní Ọlọ́run ṣàlàyé fún wa ní yékéyéké àpèjúwe òdodo àti irọ́, wal-huda wad-dalal, àti mọ̀nà àti àmì, liya'tabira an-nas wa yatta'izu, káwọn èèyàn ó lè sí làákàyè kí wọ́n gba, kí wọ́n ronú. Nàám, lẹ́yìn náà kí wọ́n ó sì gbà wá sí. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní fa'amma zabadu fayazahabu jufaa. Ọlọ́run ní ìfòòfó yìí yóò kó àwọn nǹkan tí ò wúlò, nǹkan tí ò níláárí yóò wà máa kó lọ.
Àmà zábàrù alladhi la khayra fihi mimma yatfu ala wajhi al-ma' wal ma'adin, àwọn àfòfó àwọn àdọ̀tí ní tó wà lórí omi àbí èyí tí wọ́n fọ̀ jáde lára àwọn nǹkan àlùmọ́ọ́nì, fa innahu yarmi bihi sayl, òun náà lẹ́rìí tí àgbà tí ó máa gbọ́n lọ, wa yaqzifu, yọ́ lọ dánà, wa yatafarraqu wa yatamazzaqu wa yazhabu fi janibil wadi, yọ́ lọ rí rọ̀dà sí inú ọ̀gbùn kan àbínú kùtù kan. Wà á máa máa yanfa'u an-nasa, a máa tí ó sàwọn èèyàn láǹfààní, fayamkutu fil ard, òun òrìnlẹ̀ sínú ilẹ̀ ni. Ó ní pé wà á máa máa yantafi'u an-nasa bihi minal ma'i as-safi, àwọn tí ó sọ àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn láǹfààní inú omi ètò mọ́kànga, wal ma'adin, àti àwọn nǹkan àlùmánì al-khalis, èyí tá a fọ̀tọ́ mọ́ta yọ jáde gẹ́gẹ́ bí góòlù, fàyàbùkà, eléyìn ó máa bẹ, wa yathbitu fil ardi, yóò sì rinlẹ̀ sórí ilẹ̀. Kadhalika yadribu Allahu al-amthal, gẹ́lẹ́ báyìí ìlọ́lọ́run bá ń fi àpèjúwe lélẹ̀ fún wa ká lè bá a mọ ìyàtọ̀ láàrin irọ́ àti òdodo náà.
للذين استجابوا لربهم الحسنى والذين لم يستجيبوا له لو أن لهم ما في الأرض جميعا، لو أن لهم ما في الأرض جميعا ومثله معه لافتدوا به، أولئك لهم سوء الحساب ومأواهم جهنم وبئس المهاد.
Lilladhina istajabu li rabbihimul husna, Ọlọ́run ọba àlékè ọlá ní dáadáa yóò máa bẹ fún àwọn tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run ọba wọn. Ay lil mu'minina alladhina istajabu lillahi bil imani wa ta'a, yóò máa bẹ fáwọn gbàgbọ́ òdodo, àwọn tí wọ́n dáhùn ìpè tọlọ́run ọba pẹ̀lú pé wọ́n gbà fọ́lọ́run ọba yìí tọkàntọkàn, wa ta'a, wọ́n dẹ̀ tẹ̀láṣẹ tọlọ́run ọba yìí náà bẹ́ẹ̀, al-mathubatul husna, wọ́n rí ẹ̀san dáadáa gbà lálìkìyàmá. Allahumma ja'alna minhum. Wa hiya aljannatu, ọ̀nà aljanna darun na'im, ilé ìdẹ̀ra tí a nù ibi Ọlọ́run bá dénú. Ọlọ́run ọba yìí sípa àdéhùn gbogbo múmìnì tó nígbàgbọ́ sọ́lọ́run ọba tó dẹ̀ tẹ̀lé ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallama yóò rẹ̀ san dáadáa gbà lọ́dọ̀ Ọlọ́run lálìkìyàmá. Walladhina lam yastajibu lahu, ẹ̀wà ara wọn tí wọ́n dáhùn ìpè tọ́lọ́run ọba, wọ́n sáyà kókó nàkí, lam yujibu rabbahum ila al-imani bihi, wọn ò dáhùn ìpè Ọlọ́run ọba wọn kí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba. Wa humul kafirun, àwọn ayẹ́lá kèfèrí o. Ọlọ́run ní tó bá dálì kìyàmà, law anna lahum ma fil ardi jami'a, tí wọ́n bá tiẹ̀ kápá gbogbo tí ń jẹ mọ́ dáadáa tí ń bẹ láyé, owó ayé, góòlù ni, fàdákà ni, wúrà ni, gbogbo nǹkan tí ń bẹ nílé ayé ìbáyìí kó jẹ́ ti wọn. Law kana lahum jami'u ma fi dunya minal amwal, ìbá ọlọ̀ wá já sí wípé wọ́n ó rí gbogbo tí ń jẹ mọ́ dúkìá tayé ìbáyìí yóò wà ní kápá wọn, wà mísìláwú máàwú, àti ìlọ́po orú rẹ̀ kó tún jẹ́ tiwọn bẹ́ẹ̀ náà. Ay wà mithla jami'i ma fi dúnìyà, àpèjúwe gbogbo tí ń bẹ láyé, wọ́n ti gbogbo tí ń bẹ láyé ń bẹ ní kápá wọn, wọ́n tún wá tún ní kápá tó tún tó bẹ́ẹ̀ náà, ó di lọ́po méjì. Láftàdá obìyí, Ọlọ́run ní wàláhì wọn ò bá fi yá ìyà Ọlọ́run ọba lálìkì àmà, wọn ò bá fi tánràn pé hé Ọlọ́run, kàkà kí àyè ọ jẹ wá, gbogbo tí ń jẹ́ tiwa yìí àfilẹ̀ fún ọ, kí ọmọ jẹ wá. Ay labadalu kulla dhalika fida'an li anfusihim, wọn ò bá fi lára wọn kúrò nínú ìyà lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ àlìkìyàmà, liyatakhallasu min adhabillah, kí wọ́n lè là kúrò níbi ìyà Ọlọ́run. Ọlọ́run ní ulaika, àwọn wọ̀nyẹn, lahum su'ul hisab, ìṣirò aburú ní ọmọ ẹbẹ fún ọlọ́jọ́ àlìkìyàmà. Ay lahum hisabu sayyi, Ìṣirò burúkú, torí pé a fún wọn ní tírà wọn pẹ̀lú ọwọ́ òsì ni. A sì bá wọn náà máa ka tí ń bẹ nú ẹ̀ kí wọ́n sì máa kà. Àwọn bọya, àwọn bọ Ṣàngó, Ọbàtálá lúwa wa, wọ́n ti ródòdó eré òsìsẹ́ pamá. Ọlọ́ni wà máa wá wọn Jahannam. Àtúbọ̀tán wọn inú náà jahannama ni o. Ibi tí wọ́n sọ ẹrù wọn ká, iná jahannama ni. Ay almakanu alladhi ya'una ilayhi yawm al-qiyama naru Jahannam. Ààyè tí wọ́n ó dé sí, tí wọ́n wọ̀ sínú ẹ̀ lọ́jọ́ alìkìyàmá, ó náà nínú jahannama. Wà bí salmihad. Ibi tí wọ́n má rọ̀gbọ̀kú sí ọmọ burú o. Ibi tí wọ́n fi àlé, almihad ó ní bí ibùsùn, ibi tí wọ́n rọ̀gbọ̀kú sí, tí wọ́n sùn sí báyìí nínú náà jahannama, ibi tó burú jáì ní Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Àìbíta hadha al-mustaqarr wal-firash al-mamhad lahum fi an-nar. Ọmọ burú níbi tí àtúbọ̀tán wọ́n já sí, tí wọ́n rinlẹ̀ sí, àti ibi tí wọ́n fi àlé tí ó máa jẹ́ bùsùn fún wa nínú náà. Afaman ya'lam.
أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب.
Afaman ya'lam, ǹjẹ́ ẹni tó mọ̀, annama unzila ilayka min rabbikal haqqu, pé dájúdájú ohun tá a sọ̀kalẹ̀ fún ìrẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀ òdodo ni. Ǹjẹ́ ẹni tó a mọ̀ yìí tó sì nígbàgbọ́ sí bẹ́ẹ̀, kaman huwa a'ma, ìjọ àdà gẹ́gẹ́ bí ẹni tí ojú ẹ̀ fọ́ sí nǹkan yẹn bí? Ọkọ̀ tí kún, ojú ẹ̀ fọ́ sí, etí ẹ̀ di sí. Yáni alhamza lil istifham al-inkari, ay aliyastawi, ǹjẹ́ wọn adọ́gba, man amana, ẹni onígbàgbọ́ sọ́lọ́run, wa saddaqa bima nazala alayka ya Muhammad, tó sì nígbàgbọ́ sí tí a sọ̀kalẹ̀ fún rẹ̀ Ànábì Muhammad, àbí nǹkan tó sọ̀kalẹ̀ fún ẹ. Wa man baka yatakhabbatu fi dhulumatil jahli wad dalal, àtẹni ó tó ń dúó sórí àìmọ̀kan rẹ̀ tó sì wà ní òkùnkùn dúdúdú àti ànù. La lubba lahu kal-a'ma, ǹjẹ́ wọn adọ́gba bí? Al-yastawiyan. Wal muradu bihi amma albasira. Qala Ibn Abbas radiyallahu anhuma, nazalat fi Hamza wa Abi Jahl. Aya ó sọ̀kalẹ̀ ní lórí àlámàrí Hamza àti Abu Jahl. Hamza ó náà lè ẹni tí ó mọ̀sẹ́ pé ìta sọ̀kalẹ̀ fánà Muhammadu òdodo ni. Ṣùgbọ́n Abu Jahl ó fọ́jú fọ́nú sí àlámàrí ìta sọ̀kalẹ̀ fánà Muhammad. Ní ló jẹ́ kó wọ́n máa lagídí, ló sì jẹ́ ó wà lórí ẹsẹ̀ rẹ̀ pé àwọn ò ní gbà. Ọlọ́ni innama yatazakkaru ulul albab. Àti wàásí tí a máa rántí, tí wàásí dẹ̀ máa ṣe láǹfààní, ọ̀nà làwọn onílàákàí. Ay innama yatta'izu bi ayatillah. Àti ọ̀rọ̀ Ọlọ́run Ọba, àyà Ọlọ́run Ọba, àmì Ọlọ́run Ọba tí máa ṣe láǹfààní tá a bá fi ṣe wàásí fún wa. Wa ya'tabiru biha, tí wọ́n ó sì ṣe làákàyè, tí wọ́n ó ronú pẹ̀lú ẹ̀, zul uquli salima. Ọ̀nà làwọn tí làákàyè wọn tó lálàáfíà. Ẹlì máa wòyàn kú ní làákàyè, ṣùgbọ́n làákàyè rẹ̀ kò lálàáfíà, làákàyè tí ò dá ní. Ẹ̀ ó lè gbọ́ngbà àríkèrèkè, ọgbọ́n jàmbá, ṣùgbọ́n kò gbọ́ngbà ọgbọ́ngbà bí ó ṣe ṣètò ayé, ṣùgbọ́n tó àlìkè á máa dàrú wọn lọ́wọ́. Tẹ́ bá ń fi málẹ̀ Ọlọ́run ọba hàn báyìí, ọ̀tọ̀ níbi tí ó máa yà sí. Ọlọ́run ọba nìkan la fi ní mọ̀nà. Summa addada ta'ala sifati faqala. Ọlọ́run wá ń fún wa ní àpèjúwe wọn, àwọn kèfèrí yẹn, máa gbọ́mọ́gbà, àwọn tó ṣe wípé wọ́n fọ́jú sí ń tàà sọ̀kalẹ̀ fánà Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní alladhina yufuna bi ahdillah. Àbá tí a nígbàgbọ́ àwàlà náà.
الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق.
Àwọn tó ṣe pé wọ́n nígbàgbọ́, wọ́n sì mà nípa tí a sọ̀kalẹ̀ fánábí wa Muhammad kódodo ni Ọlọ́run fún àròyìn wọn pé àwọn náà ni alladhina yufuna bi ahdillah, àti a máa pé àdéhùn Ọlọ́run ọba, àdéhùn tí a bá bọ́lọ́run ọba ṣe tí a dá ní májẹ̀mú, wọn a máa pé ẹ ayyatimuna ahdullah, àdéhùn Ọlọ́run ọba wọn máa pé alladhi wasahum bihi, èyí tọ́lọ́run ọba ti tọpa láṣẹ lórí rẹ̀, wàyíyà àwámírù wa nawahihi, ó náà ní gbogbo tọ́lọ́run fi pa á láṣẹ àti tó níwọ̀n gbọdọ̀ ṣe, allati kallafa biha ibadihi, tọ́lọ́run làbọ̀ ẹrúsìn rẹ̀ lọ́rùn. Wala yanquduna al-mithaq, wọn kì í dẹ̀ tú àdéhùn, àdéhùn tí wọ́n bá ṣe, la yukhalifuna ma wathaquhu ala anfusihim min al-uhud, àdéhùn tí wọ́n bá ṣe láàrin ara wọn pàpà wọn máa ń pè àdéhùn tọ́lọ́run náà ní kí wọ́n wá jọ́sìn fọ́lọ́run láyé, wọ́n dúró déédéé, wọ́n dẹ̀ ṣe lọ́run ọba. Àdéhùn wọn kúmọ́ láàrin wọn pẹ̀lú ẹ̀dá, wọ́n ń pẹ̀lú àdéhùn bẹ́ẹ̀, wọ́n èsì pa àdéhùn. Ara àròyìn àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo nìyẹn. Walladhina yasiluna ma amara Allah.
والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب.
Walladhina yasiluna ma amara Allah bihi an yusala, àtàwọn tó ṣe pé wọ́n á máa so tọ́lọ́run ọba pàṣẹ bí ká sopọ̀, wọ́n máa so pọ̀, òun náà lókun ẹbí. Ayé yasiluna al-arham, wọ́n ń sokùn ẹbí pọ̀, àwọn ìjẹ́bí, wọ́n ìjákùn ẹbí, wọ́n èpé máa ṣe tiẹ̀ kí máa ṣe tèmi, ẹbí ẹni, ìbátan ẹni, nídìí ìyá, nídìí bàbá. Nàám, gbogbo àwọn ẹbí wọ̀nyí a gbọ́dọ̀ máa gbìyànjú àtàfi sokùn ẹbí pọ̀ ọ̀pọ̀ lára ẹ̀kọ́ náà ni ká máa wára ẹni kàn, ká máa ní bùkátà síra ẹni, ká sì máa ṣèrànlọ́wọ́ fúnra ẹni. Gbogbo Ọlọ́run ọba tí ó ti ṣètò eléyìí kalẹ̀. Ọlọ́run ọba ń dẹ̀ ń fi okùn ẹbí búra. Ọlọ́run ní ẹ páyà Ọlọ́run ọba, ẹ sì bẹ̀rù okùn ẹbí, ẹ má jẹ́ ó já. Àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fi yé a wípé Ọlọ́run ọba àlékè ọlá ó ní òun so okùn ẹbí rọ̀ máa làárà sí ni. Gbogbo ẹni tí ó bá ti ń jákun ẹbí, òun Ọlọ́run ọba náà ó sì já pẹ̀lú èyí kí òun Ọlọ́run ọba ò ní dọ́dọ̀ rẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Ayasiluna al-arhama allati amara Allahu bisilatiha, wọ́n á máa sokùn ẹbí tọ́lọ́run bá pàṣẹ pé á sopọ̀, wọ́n ń sokùn ẹbí pọ̀, wọ́n ìjákun ẹbí, ara àròyìn wọn nù. Wa yakhshawna rabbahum, wọ́n á máa páyà Ọlọ́run ọba wọn. Wa yakhafuna su'al hisab, wọ́n dẹ̀ bẹ̀rù ìṣirò ogún, Ọlọ́run wọn má sì ìṣirò àbúrú ní alórí. Ay yakhafuna al-hisab as-sayyi al-mu'addi li dukhuli nar, èyí tó lè sọ̀yàn dọ́mọ náà. Fahum li rahbatihim jaduna fi ta'atillah, nítorí ìgbà pípé wọn, ìbẹ̀rù wọn lórí pé kí wọ́n má rí sí rògbú níwájú Ọlọ́run ọba lálẹ́ kìyàmà, wọ́n máa wá gbìyànjú, wọ́n máa gbìyànjú lórí mímá tẹ̀láṣẹ tọ́lọ́run ọba. Muhafaduna ala hududillah, wọ́n dẹ̀ máa sọ ẹnu àlà tọ́lọ́run, wọn ò ní tayọ àlà. Walladhina sabaru.
والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار.
Walladhina sabaru, ọlọ́ni àtàntí pé sabaru ibtigha wajhi rabbihim, wọn a máa fi sùúrù, wọ́n fi ń wáyọ̀ mọ́ Ọlọ́run ọba wọn.
Nípa pé kíni wọ́n á máa ṣe sùúrù alal makarihi, lórí nǹkan tó já sí wípé ọkàn ń fẹ́ Ọlọ́run sì ní a má dìdí ẹ̀. Al-makarih ó ní pé Ọlọ́run ní ká ṣe nǹkan yìí, ṣùgbọ́n nǹkan ó fẹ́ ṣe ẹ̀mí bákan, a sì gbọdọ̀ ṣe, a wà ṣe sùúrù á tẹ̀lé. Àwẹ̀ là ń gbà yìí, bọ́ bá jẹ́ pé n tó wùfẹ́ ọkàn ni, ẹ̀mí ọ̀fẹ́ kébi ọpa wọn, ẹ̀mí ọ̀fẹ́ kò ń gbé ọgbẹ́ wọn, ṣùgbọ́n tẹ́ẹ̀dá bá ṣe sùúrù lórí pé Ọlọ́run ló ní ká gbààwẹ̀ yìí, Ọlọ́run ló pàṣẹ rẹ̀, tó sì ní faradà lórí rẹ̀, ń róúnjẹ kò jẹ, ó rómi kò mú, ó nìkan ni nínú yàrá pẹ̀lú ìyàwó ẹ̀ kò fọ́ọ̀kàn, nítorí pé ń páyà Ọlọ́run ọba. Ó mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú òun, nítorí òun sì ń ṣe yìí, òun ọ̀rẹ́ san rẹ̀. Ń wá ń fi sùúrù yìí, ó fi ń wáyọ̀nú Ọlọ́run ọba. Talaban li mardatillah, ó fi ń wáyọ̀nú Ọlọ́run ọba. Wa aqamu ssalah, wọ́n tún gbérùn dúró, ay addu salata mafruḍa bi hududiha fi awqatiha, wọ́n a máa kírun lásìkò rẹ̀. Wa anfaqu mimma razaqnahum, wọ́n a tún máa wá ná, ara ròyìn wọn rèé o, wọ́n tún ná inú tọ́lọ́run ọba pèsè fún wa, wọ́n ná sójú ọ̀nà tọ́lọ́run ọba. Dúkìá tọ́lọ́run ọba fún wa, wọn ò fi sáhún. Wọ́n ná dúkìá yìí sirran, wọ́n ná ní kọ̀kọ̀, wa alaniyatan, wọ́n dẹ̀ ná ní gbangba. Wa yadra'una bil hasanati sayyi'a, wọ́n ń fi dáadáa taari aburú dànù. Ẹ̀dá ò lè rìn kórí ọmọ mi, ẹ̀dá ò lè gbélé ayé kọ́mọ́ṣẹ̀, ẹ̀dá ò lè má ṣe àṣìṣe, ṣùgbọ́n tí a bá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, wọ́n wá sí dáadáa tí ó pọ̀ kó lè bá taari aburú nìdànù. Ay anfaqu ba'da amwalihim allati awjabaha Allahu alayhim fil khifa wal alaniya, wọ́n ná dúkìá wọn sí ojú ọ̀nà àbí tọ́lọ̀ ń pàṣẹ pé kí wọ́n ná dúkìá náà sí tó jẹ́ túláàsì, wọ́n ná ní kọ̀kọ̀, wọ́n ná ní gbangba, wọ́n dẹ̀ ń fi dáadáa, wọ́n fi ń taari aburú, àbí ká pé wọ́n fi ń pẹ̀kun aburú tí wọ́n bá ṣe. Ay yadfa'una jahla bil hilm, bó sì wà síra wọn rèé o. Àìmọ̀kan, wọ́n ń fi ìfaradà àti sùúrù, wọ́n ń fi taari àìmọ̀kan dànù. Na'am, wal adha bis sabr, bẹ́ẹ̀ náà ni à ń tí wọ́n bá pa á lára, wọ́n ṣe sùúrù. Wa qala Ibn Abbas radiyallahu anhuma, ay yadfa'una bil amali salih as-sayyi min al-a'mal, ìyẹn ni pé wọ́n máa fi iṣẹ́ rere, wọ́n máa fi taari iṣẹ́ burúkú dànù. Bí ma'ana yaf'aluna al-hasanat, wọ́n máa ṣiṣẹ́ dáadáa, liyadra'u biha sayyi'at, nítorí kí wọ́n lè bá fi taari aburú. Wa fil hadith, inú hadisi apá kan inú hadisi Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallama, tánàbí ní ittaqillah aisuma kunta, síbẹ̀ ni báyìí Ọlọ́run gbogbo bí ọba wà, àbí wà kẹ́ni wà á ti bí sayyi'atal hasana tamhuha, kó o sì máa fi dáadáa pẹ̀kún aburú tó bá ṣe, tamhuha yóò wà parí, yóò pa aburú rẹ̀. A rí pé Ọlọ́run náà ní innal hasanati yuzhibna sayyi'at. A Ọlọ́run a dúpẹ́ fún ọ. Ọlọ́run ní ulaika lahum uqbad dar, àwọn ọmọ yẹn òun ni wọ́n ó jogún àtúbọ̀tán ilé dáadáa. Al-aqibatul mahmuda, ìyẹn ni pé àtúbọ̀tán ẹ̀yìn fi daril akhirah, lọ́run, wa hiya aljanna, òun náà ni aljanna. Wa qad jaa tafsiruha fi qawlihi ta'ala, Ọlọ́run ní kíni jannatu, ilé tí wọ́n jogún náà.
جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب. سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
Jannatu, Ilé tí wọ́n jogún àbí tá jogún fún wa, òun náà ni ọgbà àdẹ̀ra jannatu adnin, òun náà ni ọgbà àdẹ̀ra ni aljanna onídẹ̀ra. Yadkhulunaha, wọ́n wọnú aljanna yìí, wa man salaha min abaihim, àtàwọn tí wọ́n bá ṣiṣẹ́ rínú àwọn bàbá wọn, àfà wọn náà á fi á pẹ̀kún wọn. Hey, zalika fadlullah. Wa azwajihim, àtàwọn àyàwó wọn, wa zurriyatihim, àtàwọn ọmọ wọn, àwọn ọmọ ọmọ wọn, á kó gbogbo wọn papọ̀ nítorí kí dùnú wọn lè bá pé. Ọlọ́mọ̀ sí bẹ́ẹ̀ fún wa. Ay jannatin iqamati khalida, aljanna èyí téèyàn máa gbénú ẹ̀ lọ gbére, yadkhulaha ulaika al-abrar, àwọn táàrù yìí wọ́n yẹ tí wọ́n jẹ́ ní dáadáa, wọ́n gbà fọ́lọ́run Ọba, wọ́n dẹ̀ ṣiṣẹ́ rí láyé, àwọn ni wọ́n wọnú ẹ̀ o. Kì í wá sàwọn nìkan. Ọlọ́run ní wa man kana salihan min abaihim, àti abájáwọn ẹni dáadáa nú àwọn bàbá wọn náà, táwọn náà nígbàgbọ́, táwọn náà tí wọ́n sì wọ àlìjẹ́nà, ipò obi tí wọ́n wà ní, kódà bí wọn ò ṣiṣẹ́ tí ó tóbi tí àwọn táwọn ròyìn bọ̀ yìí tí wọ́n wà, á wà gbé àwọn bàbá wọn náà lọ bá wọn bẹ̀. Àwọn náà ó tún máa àtàwọn àyàwó wọn, kódà bá wọn ò ṣiṣẹ́ irú tí wọn, àmọ́ àwọn náà wà àlìjẹ́nà, àmọ́ ààyè ibi tí wọ́n wà, dẹ́rẹ́jà rẹ̀ ò tó ibi tí àwọn wà lọ́hùn. Ọlọ́run ní àwà kún wọn papọ̀. Ó ní túnmọ̀ pé kí ni wa man kana salihan min abaihim wa nisaihim wa awladihim liya'nisu bi liqa'ihim, nítorí kínú wọn lè dùn pẹ̀lú pípàdé wọn. Jàmáà, nígbà míì kódà béèyàn lọ ìlú èbó àbí bọ́ bá wà nílẹ̀ Saudi, yóò sì máa wo bí pé áá, irú mo sì wà bí nísìn, bí kíyàwó mi náà sì wà pẹ̀lú mi, bí káwọn ọmọ mi náà sì wà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ náà ni ó sì rí nínú ọgbà àlìjánà. Ọlọ́run ní wa yutimma bihi asuruhum wa in lam yakunu yastahiquna hadhihi manazil al-aliya bí àmàlì, kódà kọjá sí wípé àwọn ọ̀lẹ́tọ̀ sí irú ààyè nì, ààyè tó ga nì pẹ̀lú iṣẹ́ táwọn ṣe. Fàtórí fọ́rú manazilu àwùlà, a wà gbé a sì àgbéga nípò fún àwọn náà, ikraman li ulaika, láti fi sàpọ́nlé àwọn wọ̀nyẹn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Wa dhalika fadlullah, ilé àdúgbò Ọlọ́run ọba ni ọlọ́mọ́sẹ̀ sí bẹ́ẹ̀ fún wọn. Summa inna lahum ikraman akhar, àwọn àpọ́nlé mi tún bẹ tí wọ́n tó rí bí wọ́n bá wà lìjánà. Ọlọ́run ṣàlàyé rẹ̀, Ọlọ́run ní wal malaikatu, a màláíkà yadkhuluna alayhim min kulli bab, wọ́n máa wá wọlé tọ̀ wọ́n ní gbogbo ojú ọ̀nà. A màláíkà wọ́n máa lọ, wọ́n máa bọ̀ láti máa kí wọn, láti máa dùn wọn nínú. Ay wal malaikatu tadkhulu alayhim litani'atin min kulli babin min abwabil janna yaquluna lahum salamun alaykum bima sabartum. Ọlọ́ọ̀lọ́n kó máa bá yín o lórí sùúrù yín àti faradà yín nígbàtẹ́ wà láyé. Ẹ wo bí tọ́rọ̀ yín wá já sí báyìí. Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fún wa o. Ay salimtum minal afat, ẹ ti là kúrò níbi làásìgbò wal-mihn àti àtàdánwò, bí sabrikum fi dúníyà, pẹ̀lú sùúrù yín tẹ́ sí láyé. Fanima uqbadar wa hadhihi busharatu lahum bidawami salam. Fanima uqbadar, ọlọ́ni máa dàlá ààyè àtúbọ̀tán tó jẹ́ ààyè ọpẹ́ yìí, a ọ̀nà ní aljanna tọ́lọ̀un fi ta wọ́n lọ́rẹ, bádàlù náà tọ́lọ̀un sí kí ni ó tẹ́ pààrọ̀ náà fún wa. Ọlọ́run mọ́sáì jogún aljanna fẹ́ ní kọ̀ọ̀kan wa, àtàwà àtàwọn òbí wa, àtàwọn ọmọ wa, àtàwọn aya wa. Ọlọ́run kẹ́ àwa náà papọ̀ máwọn tó kẹ́ ò fún wa níṣẹ́ rí sí, fún wa níwà rí. Yẹ́rù sàlámà rí Ọlọ́run ọba kò sì jẹ́ àsùnrí rí láyé àtàlùkìyàmà. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.